Ojúmọ́ re o, ojúmọ́ re o. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi jákèjádò àgbáyé. Ojú òní tiwa. Ẹ rí topic yẹn, ká má fi àsìkò ṣòfò. Ìbà Elédùmarè o, ká tó ṣe ohunkóhun kò ṣeé má ṣe. Apá kan ìbà ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Kójú má tì wá o. Mo ṣàlàyé fún wa lánàá díẹ̀ nípa ọ̀rọ̀ ìyàtọ̀ tó wà láàárín àwọn ẹlẹ́gbẹ́, ẹlẹ́gbẹ́ ọmọ, ẹlẹ́gbẹ́ aya, ẹlẹ́gbẹ́ ìyàwó, ẹlẹ́gbẹ́ ọkọ. Àwọn kan ò tiẹ̀ mọ̀ wípé àwọn ọkùnrin ń ṣẹgbẹ́ yàtọ̀ sẹ́gbẹ́ kọ́ọ̀tì, ẹgbẹ́ àlórà àbí ẹgbẹ́ àáké o. Mò ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ àmútọ̀runwá ẹ̀ gangan, ìyẹn ni number one. Kó tó ṣe ẹgbẹ́ kankan. Ẹ̀yin ò tí ì rí ọmọ kékeré tí wọ́n bí torí pé wọ́n bí tí ìyá ẹ̀ dẹ̀ kú. Mò ń gbọ́ prógrámù brọ́dà wa, ọ̀nkú wa Amsat Àgídìgbò FM. Mò ń gbọ́ prógrámù wọn tóbìnrin kan ń sọ̀rọ̀ wípé òun bímọ lọ́wọ́ ibi tí ọkọ òun wà, ọkọ òun dẹ̀ ń ṣubú lulẹ̀, ooru dẹ̀ ń mú láti inú láàárín ọjà débi pé wọ́n ń da omi lé ọkọ ẹ̀ lórí. Àṣírí ọ̀run àtayé ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò yẹ lómi. Tẹ́lómi bá ti lè ṣàwo báyìí ó tán, gbogbo èèyàn ló máa wò bí ẹdìyẹ. Meanwhile, ẹlòmíì tó ń wò bí ẹdìyẹ ó jù ẹ lọ. Èèyàn máa ń bímọ tó máa ń jù lọ. These are the reasons tílé ayé ò fi gún régé, tílé ayé ò fi rójú, because àwọn ẹ̀dá kan wà, èèyàn kì í fìyà jẹ wọ́n kéèyàn mú jẹ. Àwọn ẹ̀dá kan wà, èèyàn kì í pa wọ́n lẹ́kún kéèyàn mú jẹ. Béèyàn bá pa wọ́n lẹ́kún téèyàn rò pé òun ti mú jẹ, ẹni ẹlẹ́ni ló ń padà rẹrù sán nínú irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa ń jẹ́. Níjọ́ tí ẹ̀san bá máa dé, ẹni tí ò bá rà ó máa ń padà san. La ṣe ní ká tètè kéde, ká ké gbàǹjarè, káyé lè rójú, káyé lè tùbà. Mo ṣàlàyé fún wa lánàá díẹ̀ nípa ìyàtọ̀ tó ń bẹ láàárín àwọn aláwo, àwọn olórìṣà àti ẹlẹ́gbẹ́. Òtítọ́ ni pé ẹlẹ́gbẹ́ lè dàgbà nínú ayé débi pé aṣàwo. Àwọn míì àti ẹ̀wà máa bá ẹni tó bá ti rí pé yes, ìràwọ̀ ẹ̀ ń fọhùn, tó bá ti rí ògo rẹ, tó bá ti rí irú ẹ̀dá tó jẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ pé á sàn kò ṣàwo. Oníkàlùkù á máa mú awo tiẹ̀ wá, oníkàlùkù á máa mú ẹgbẹ́ tiẹ̀ wá, gbogbo ẹgbẹ́ àṣírí tó wà nílẹ̀ Yorùbá, oníkàlùkù á máa mú tiwọn wá wípé kó wá join. Ẹlòmíì àti ẹ̀ sọ fún ẹ débi pé tí o ò bá ti join àwọn, o ò lè lọ sí ìpele tó kàn, o ò lè dé ìpele tó kàn. Meanwhile, ah, mọ́mì Alhaja mi Ẹlẹ́yà TV, you are welcome ma. Wọ́n ti ń complain yín o ìyá, bẹ́ẹ̀ ṣe ń wá sórí social media tẹ̀ ń àìwá inú wọn ò dùn, wọn ní kí là ń ṣe pẹ̀lẹ́ lẹ́hà. Mo dẹ̀ sọ fún ọ pé ìyá mi ni ìyá wa lẹ́lẹ́hà, àtijọ́ pàdé nílé tó lágbára. Lóòótọ́ ọ̀tá pọ̀, ṣùgbọ́n àlá máa borí. Ẹ káàárọ̀ mọ́mì Ẹlẹ́yà TV, respect ma. Obìnrin bí ọkùnrin kò ní sún yín, kò ní rẹ̀ yín o. Ẹ kú iṣẹ́ takuntakun, à ń rọ́wọ́ ṣe yín. So bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, ẹlòmíì àti ẹ̀ máa sọ àdẹ̀ tún máa halẹ̀ wípé bó ṣe wáyé o, tó o bá ti ṣe awo wa, tó o bá ti ṣẹgbẹ́ wa, o ò lè ní blessing tó need, ara máa ní ẹ, o ò lè gbádùn owó tó ní, ọlá tó ní, ògo tó ní, òkìkí tó ní, kò lè tẹ̀síwájú, o ò lè tẹ̀síwájú, o ò lè ṣe rere pẹ́, wọn ò ní jẹ́ kó pẹ́ ń bẹ̀, wọn ò ní jẹ́ kó jẹ́ pẹ́, wọn ò ní jẹ́ kó jẹun yó. Kí ló dé? Let us explain some things for ourselves. Wọ́n máa ń béèyàn ò bá ní tinú kò lè ní tìta o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ máa rí tó máa ṣàwo, tó máa kà bí pẹ́pẹ́yẹ káàkiri, tó máa pa bí pẹ́pẹ́yẹ tó tẹnu bomi, tó máa sọ gbogbo àṣírí ẹgbẹ́, tó máa bójú ẹgbẹ́ jẹ́ kiri yẹn. Wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì náà, wọ́n wà nínú mọ́ṣáláṣí náà. Gbogbo àṣírí tó fi ń di ilé Olúwa mú, tó fi di àṣírí ilé mú, gbogbo ẹ̀ lọ́ máa tú. Tó bá bí mi bá dọ́dọ̀ ọkọ ẹ̀, bí mi dọ́dọ̀ ìyàwó ẹ̀, gbogbo ẹ̀ pátá, bí mi dọ́dọ̀ rẹ̀, gbogbo àṣírí yín lọ́ máa tú. Gbogbo àṣírí ilé pátá lọ́ máa tú. Meanwhile, Àwọn èèyàn ló fún wọn lóyè ẹgbẹ́, àwọn èèyàn ló ń wọn wọnú ẹgbẹ́. Kì í ṣe pé wọ́n jẹ́ àṣírí, kì í ṣe pé wọ́n jẹ́ ọmọ àṣírí, kì í ṣe pé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ látòde ọ̀run wá sóde ayé. Ẹgbẹ́ gidi original ò sí nínú wọn. Ẹlòmíì gbogbo adẹ̀ lọ́lọ́run dá rere mọ́, ṣùgbọ́n nígbà tí ẹlòmíì délé ayé, àwọn tó wẹ̀ fún wọ́n ti gbé omi ìwẹ̀ ẹ̀ lọ. Omi ẹ̀jẹ̀ tí wọ́n kọ́kọ́ ṣàn lára ẹlòmíì níjọ́ tó délé ayé, wọn ò mọbi tí wọ́n gbé lọ, wọn ò mẹ́ni tó gbà. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ bàbá ló máa jẹ̀yà. Àwọn ẹnu já wáyà màmá ẹlẹ́yà, èmi ò ń dá wọn lóhùn ni. Tí wọ́n bá dá wọn lóhùn, èyí tí èèyàn á ya bá ti rí pọ́dé máa ń sá fún wọn ni. Àwọn ẹ̀dá wèrè kan wọ́n á wà nkọ̀rọ̀ kan, a máa ṣe program, wọ́n á dẹ̀ máa gbèrò àti flag wa. Ta ló tún tẹ rubbish yẹn náà? Jẹ́ n kọ́kọ́ check ilé kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Á Ọlọ́wọ́n á máa bá mi bá tẹ́ni jẹ́ o. Mi ò mẹ́ni tó tẹ̀, mi ò rí ṣá.
Lọ́tẹ̀.
Wọ́n tẹ
Thank you.
ẹ wò sad mood. Mi ẹ má ti jẹ́ ká complain náà, ẹ jẹ́ ká ṣe máa wò lọ. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, a ní láti wà very careful láti máa believe wípé títí wa ni the best. No, ẹ tí ì gbọ́ ríṣà pé babaláwo àbí alágbára àbí olówó ńlá kan ó pa ọmọ kékeré kan tó wò pé kí lè fẹ́ ṣe fún mi, tí ó dẹ̀ cast, tí gbogbo ayé dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo lé, tó dẹ̀ dáná sunlé ẹ̀, tó dẹ̀ bọ́ sí church ẹ̀, tàbí tó bọ́ sí mọ́ṣáláṣí ẹ̀, tàbí tó bọ́ sí hòtẹ́ẹ̀lì ẹ̀. Ẹ̀yin ò tí ì rírí ni. Mo forúkọ bọ ẹnìkan láṣìírí, gbogbo alágbọ́ lórí social media yìí ń gbà yẹn. Student ni bọ̀bọ́ yẹn, ó travel, ó wá dé sí hòtẹ́ẹ̀lì ẹ̀. Ìgbà tó fi máa wọ̀lú, ilẹ̀ ti ṣú. Hòtẹ́ẹ̀lì ẹ̀ ló lọ dé sí, wọ́n dẹ̀ pa sótẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ rẹ́ni tó pa. Case dẹ̀ bẹ̀rẹ̀, àfìgbà táṣìírí tú. Ọ̀rọ̀ tí mo sọ yìí á ti máa yí àwọn kan, mi ò kí ń dárúkọ èèyàn. So ẹni yẹn ò ṣẹgbẹ́ náà, but ẹ wo bó ṣe yẹ̀yẹ́ àwọn alágbára yé pẹ̀lú owó ọwọ́ wọn. Ẹ wo bó ṣe yẹ̀yẹ́ wọn tí kò lóòótọ́ wọn pa o, torí pé most of them tí ẹ̀jẹ̀ wọn ò bá tí ì kanlẹ̀, ìdájọ́ wọn kì í bẹ̀rẹ̀. Ìgbà tẹ́ bá tẹ̀jẹ̀ wọn sílẹ̀ tán lẹ́ tó máa mọ nǹkan tó kárì, lẹ́ tó máa mọrú grace tó wà lára wọn, lẹ́ tó máa mọrú òrìṣà tó jó lórí wọn tó ń jà. Ó wà bẹ́ẹ̀ lóbìnrin, gbogbo ọmọ obìnrin tí yahoo lò, tí yahoo pa, gbogbo wọn kọ́ ni wọ́n go scot free now. Gbogbo ọmọ obìnrin tí yahoo gé lápá, tí wọ́n yọdàn díẹ̀ lọ, tàbí tí wọ́n fá lọ́yàn, tàbí tó gé àwọn ẹ̀, gbogbo wọn kọ́ ni àwọn ọmọ yahoo yẹn máa ń mú jẹ. Àwọn kan wà tó jẹ́ confirm ẹlẹ́gbẹ́ gidi láàrin wọn, tó jẹ́ ọmọ omi original. Wàláì, wọ́n ń patán, ẹ̀jẹ̀ ń kanlẹ̀ báyìí, ẹ̀jẹ̀ ariwo ẹ̀jẹ̀ ẹ̀ máa gbàgbóró ni. Ẹ ní mọ nǹkan tó máa darí àwọn èèyàn wá síbi tí wọ́n wà yẹn, wọ́n dẹ̀ máa get wọn. So when we are talking about ẹlẹ́gbẹ́, it's not compulsory kó dìgbà tó bá ṣẹ̀ wá ṣe awo, àbí tó bá ṣẹ̀ṣẹ̀ wá ṣe kíni, tó ṣẹ̀ṣẹ̀ wá ní òòṣà títí lẹ́yìn. No, tó bá jẹ́ lẹ́gbẹ́, tẹ́gbẹ́ bá confam lóòótọ́, ó possible kó jẹ́ wípé ó lè padà ṣe awo, but á jẹ́ láti inú ọkàn ẹ̀ pé awo yìí báwo ló ṣe ń lọ, mo fẹ́ ṣe. Á ti mọ benefit tó wà ń bẹ̀, kì í ṣe tó máa sáré wọ̀ gìràgìrà. Ọba Salem àgbáyé, mo kí yín o. Sunday Adébánjọ, ọ̀rẹ́ Comrade Ewédọ́gbọ́n, ẹ ọ̀rá sà. So á jẹ́ èyí tó wá láti inú ọkàn ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má ìpè nọ́mbà yìí sìn yìí, ẹ má jẹ́ kó flag program yìí, very interesting program. Kò easy láti máa ro ọpọlọ, láti máa ṣàdúrà, láti máa wá research o. Ẹ jẹ́ n parí program yìí kẹ́ tó pé, ẹ má ìpè. Ah, ẹ má jẹ́ kó flag ni. Àwọn kan ti wà ready made tó fẹ́ flag, tó bá ti pé mo gbé kọ̀ báyìí, kí n tó padà sórí nice báyìí, wọ́n máa já ni program yẹn já nìyẹn, à ní lè continue. Meanwhile, gbogbo kínní yìí láti jẹ́ káwọn èèyàn wa kọ́kọ́ wọn balẹ̀ kọ́ lè tẹ̀síwájú ni. Wọ́n ní kí lè má da ariwo, kí lè má da oró làwọn ń ké tantan, kọ́rọ̀ má da ariwo Làwọn ń kébò sí. Kọ́ ọmọ ẹlẹ́ran má padà jẹgungun. Ènìyàn rò ó kẹsẹ̀ rẹ̀ máa jàre rẹ̀. Onímájẹ̀mú, ọmọ onímájẹ̀mú ró dáadáa kíwà ọ̀tá ẹ, àwọn ọ̀tá ẹ má jàre ẹ. Irú ẹ̀dá wo ló jẹ́? Ta ni ẹ́? Ibo ló ti wá? Kí ló wá ṣe láyé? Àáfàá mi kan kọrin, wọ́n ní kí ló wá ṣe láyé, kí la dá ẹ sáyé fún ná? Kí la wá ṣe láyé, kí la dá wa sáyé fún ná?
Ìbéèrè fẹ́ni tó láròjinlẹ̀
Ìbéèrè rẹ̀ fẹ̀ni tó láròjinlẹ̀, kí la wá ṣe láyé?
kí la wá ṣe láyé.
Ó yẹ ká máa béèrè. Ẹlòmíì kan sáré káàkiri, sáré káàkiri, sáré káàkiri, ó kàn ń ṣe wàhálà, kò mọ kókó nǹkan tó fà á tó fi ń ṣe wàhálà. Tó bá parí wàhálà ẹ̀, bó ló fẹ́ hẹ́ndì ẹ̀ sí? Ọ̀pọ̀lọpọ̀ ni ò wádìí ẹ̀.
Ó bí ẹlẹ́dàá ẹ̀
So yeah, a gbọ́dọ̀ understand lórí ọ̀rọ̀ ó ṣẹgbẹ́ kò ṣẹgbẹ́, ìyàtọ̀ wà pátápátá. Èèyàn lè má ṣàwo, èèyàn lè má ṣe o, èèyàn lè má kó òṣàjọ, kó dẹ̀ dèèyàn láyé, kó dẹ̀ jẹ́ èèyàn.
láti máa tọ́jú àwọn ẹgbẹ́ ni.
It's not compulsory, but o gbọ́dọ̀ ṣe kí ni o, o gbọ́dọ̀ discover number one, ẹgbẹ́ wo ni mí, ìran wo ni mo ti ṣẹ̀ wá, kó o dẹ̀ máa tọ́jú wọn. Kí ni nǹkan tí mo gbọ́dọ̀ máa ṣe? It is a must that you must know even before knowing any church or any mosque.
Ìran ìbílẹ̀, ìran Ṣàngó, ìran omi, ìran igi, ìran yẹ̀pẹ̀, bẹ́ẹ̀ ló ṣe wà.
So there are so many things tó jẹ́ pé a gbọ́dọ̀ understand nínú ayé yìí tá a bá fẹ́ tẹ̀síwájú. Then ìwọ tó o bá fẹ́ ẹlẹ́gbẹ́ níyàwó tàbó bá fẹ́ ẹlẹ́gbẹ́ ní ọkọ, lọ múra kinní kan. Àwọn ọjọ́ kan wà tó máa máa pa ẹ́ lẹ́kún o. Wọn ò fi ṣèkà, wọn ò mọ̀ọ́mọ̀ o, wọn ò mọ̀ọ́mọ̀. Àwọn fúnra wọn, àwọn ọjọ́ kan máa ń wà tó jẹ́ ọjọ́ ẹkún ni fún wọn o. Ẹkún yẹn máa ń padà dẹ̀rín náà ni o, tó bá ṣe ohun tó yẹ kó ṣe. Ṣùgbọ́n má rí wọn bí ìkà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin rí wọn bí ìkà, ó ti ṣèkà fún wọn, ó lóun gbẹ̀san lára wọn, ayé tiẹ̀ náà dẹ̀ ti padà bàjẹ́. Most of àwọn ẹlẹ́gbẹ́ wọn yìí, tó bá wọnú ayé èèyàn, ayé èèyàn máa ń nítumọ̀, ayé èèyàn máa ń dára ni, èèyàn máa ń padà rógolo ni. Ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa o, láàárọ̀ yìí ẹ gbọ́ o, ọkùnrin ayé ẹ gbọ́, obìnrin ayé ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá ẹ gbọ́ o. Most of àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ yìí, wọ́n máa ń pa ìyá lẹ́kún o. Má lọ sọ́ sódò, má lọ sọ́ sórí àkìtàn, má lọ jù sí wẹ́fìà kó ní kó gbàgbé ẹ̀ síbẹ̀, má ní kó bẹ́ẹ̀ pa o. Wọ́n máa ń padà wá fúnni láyọ̀ o. Ee, the queen, ẹ máa rọra mà. Mọ́súnmọ́lá Adékọ̀yà, ojú òní tiwa. Most of àwọn ẹlẹ́gbẹ́ yìí, o gbọ́dọ̀ máa expect ẹ̀. Tó o bá ti fẹ́ wọn, àsìkò kan wà tó jẹ́ wípé kí ni o, wọ́n máa pa ẹ́ lẹ́kún. Bó o ní wọn lọ́rẹ̀ẹ́, àsìkò kan wà o máa torí wọn sọkún. Kì í ṣe bíi pé wọ́n kú o, àbí bóyá wọ́n nǹkan burúkú ṣẹlẹ̀ kan tá àrírú ẹ̀ rí o, but wọ́n máa ṣe àwọn nǹkan kan fún ẹ tó jẹ́ pé ah, wọ́n máa wò pé what, kí leléyìí, wàá dẹ̀ bú sẹ́kún ní kọ̀rọ̀ tó ní ò ní lè sọ fún yàn. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ máa ń fún yàn ní ẹkún àsun ìdá. Àwọn ẹlẹ́gbẹ́ fúnra wọn máa ń ní ọjọ́ tí wọ́n máa ń sun ẹkún àsun ìdá. Kí ló máa ń fà á? Ohun tó ń fà á ni pé ẹgbẹ́ wọn yẹn ni. O lè jẹ́ ìyàwó pásítọ̀, kò ní mí ni o. Nǹkan tí mo rí ni mo ń sọ o. This is my 21 years experience on this journey. At least mo dẹ̀ lé ní 20 kí n tó bẹ̀rẹ̀. So I know what I'm talking about. Ọmọ 21 years náà, at least ara àwọn ọmọ tí wọ́n bí tó yẹ pé nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi nìyẹ́ ẹ̀ ṣe bí, tóun náà ti lọ́kọ báyìí tó ti bímọ o. Wọ́n ní màmá ẹ̀ ò lè ní fallopian tube nísẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà tẹ̀dó, Ìjẹ̀ṣà tẹ̀dó community hall ní Sùúrùlérè. Ìsọjí ìta gbangba la fi ṣe. A fẹ́ lo hall, àrówó hall, wọ́n lé wa síta lálẹ́. Ìta yẹn náà ni mo ní mo gbóhùn pé ká ti ṣe, ibẹ̀ láti ṣe. Alájà ni, mùsùlùmí ni wọ́n mú wá. Ó lóun dé hospital, òun ò ní fallopian tube. Olúwa ní má fọwọ́ kàn, omi ni kó gbé dání. Mo dẹ̀ náwó sómi yẹn, mo pàṣẹ. Àṣà àwọn aráàbí ti dénú omi. Wọ́n ní kí n sọ fún, mò ń gbọ́ kétékété ni pé níwòyí àmọ́dún wàá gbọ́mọjó, ó bímọ ọkùnrin o. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ Muslim tí wọn ò believe nínú prophetic àbí nǹkan kan, we are friends. Èmi àti kan ṣọ̀rẹ́ títí tó fi kú ni. Àìgbọ́n rẹ̀ dẹ̀ pa yẹn náà. So experience, ọmọ tó bí yẹn ti bímọ, So mo mọ àwọn tí mò ń sọ. Ìwọ tó bá lánàá kan láàrin ọjọ́ kan, ọjọ́ méjì, tí kò bá ti yé ẹ, wá jẹ́ pé olórí burúkú ló yà. Ọdún kan, ọdún méjì, wọ́n fi o experience kan, o dey learn, o gain anything bẹ́ẹ̀, o develop, o grow. Then ẹni tó bá ń kówó lé ẹ lórí ẹni yẹn, kó lọ watch ara ẹ, kó má ba wà kísà. So mo ń sọ̀rọ̀ nǹkan tí mo mọ̀, kì í ṣe nǹkan tó sọ fún mi àbí tí mo kà nínú ìwé nìkan. Ohun tí mo mọ̀ ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹni tó bá ní ẹgbẹ́ máa ní àsìkò ẹkún, pàápàá jùlọ àwọn tó jẹ́ wípé wọn ò tí ì mọ nǹkan tó yẹ kó máa fún ẹgbẹ́ wọn tí wọn ò kì í ṣe. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ baba ńlá wa nílẹ̀ Yorùbá, kí ló fà á tí wọ́n fi máa ń ṣe ọ̀sẹ̀? Kí ló fa ọ̀sẹ̀ tí wọ́n máa ń ṣe? Torí wípé láàárín ọ̀sẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan kan tó máa tọ́ọ̀chì ẹ̀mí wọn, tó máa tọ́ọ̀chì ẹgbẹ́ wọn, táwọn ẹgbẹ́ wọn máa wọ̀ pé yes, ẹ mark register ẹ̀, ó wá lọ́sẹ̀ yìí. Ẹlòmíì ó ti mark register sí, ó ti lé lọ́dún 3. Níjọ́ táwọn ẹgbẹ́ bá wá ń ranjú mọ́, tó bá ké mọ́, orí àwa ta, àwa ní yé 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 yé, ẹgbàá mi, àwa sáré yépa yépa kiri. Òun ló fà á. The funniest thing ni pé wọ́n lè má bí ẹ, wọ́n lè lọ kọlu ẹni tó já láàánú ẹ. Bàtà láàánú bá dẹ̀ ṣàánú ẹ títí tó bá rí páyé tòun náà ti fẹ́ bàjẹ́, á sá lọ. Wàá máa sáré kiri pé kí ni mo ṣe, ta ni mo ṣe? Àwọn ẹgbẹ́ ẹ ni. This is the high time we have to wake up our people.
Àtọkùnrin àtobìnrin, àtọkùnrin àtobìnrin sí.
Sir, àtọkùnrin àtobìnrin ni o, kò ń ṣe póbìnrin nìkan o, wàláì.
Kíkà kókó dẹ̀ mọ̀ ẹgbẹ́ tó
O gbọ́dọ̀ mọ bí tó o wà. And adẹ̀wà lucky ní májẹ̀mú adúláwọ̀, àwa ti ṣe findings, tàgbẹ̀tọ́lọ́dẹ a ti ṣe findings débi wípé tó o bá ti jẹ́lẹ́gbẹ́ tàbí tó o bá ti jẹ́ alágbára ọmọ, tó o bá ti wá sáyé, tó o bá tiẹ̀ tí ì mọ ẹgbẹ́ tó o wà, ṣùgbọ́n kò lè má rẹ̀ ìyọnu wọn. Tó bá ti di òru, máa ṣàdúrà. Tó bá dẹ̀ ti yan nọ́fìlà ẹ̀ tán, gbé òfú lójú jáde, kó wọn sí gbogbo ibi tó ń gbé wọn sáyìíká ẹ̀, má fi anything sí. Oróyin òróyin orórí òrórí, gbàgbé ẹ̀, wọn sí gbogbo àyíká ẹ̀. Máa pín súwìtì fáwọn ọmọdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́sẹ̀.
máa ṣe sàrà.
Náà pé sàrà póríṣiríṣi.
Sàrà fáwọn kékeré.
Then àwọn findings táwa sì get ni pé máa sábà múnú àwọn ọmọ kéékèèké dùn, àwọn ọmọ wẹ́wẹ́ yẹn máa múnú wọn dùn. Máa lọ síbi tí o ti lè ráyè ṣe sàárà tó ti máa gbà ní o, kì í ṣe àwọn tó máa sọ pé àjẹ́ ní ẹ̀mí rẹ̀ ní o fẹ́ lògo àwọn o. Àwọn tó máa appreciate. You go to where you are appreciated, not where you are you go to where you are celebrated and appreciated, not where you are tolerated o. If you want to excel in life, you want to live in your excellency, you want to enter the realm of excellency, you don't stay among the people that will be tolerating you. Pé kí ni ẹ ṣáà jẹ́ ká máa tolerate, ẹ jẹ́ ká máa wò. No, you leave that zone, you go to a better zone where you will be celebrated. You are created to be celebrated. You are created not to be tolerated. You have to note that. A dá ẹ sáyé láti máa pọ́n ẹ lé ni, láti máa yẹ ẹ sí ni, kì í ṣe pé láti máa kàn sọ pé ẹ jẹ́ ká ṣáà máa wò ó. Ọlọ́run ló ń wo ọmọ òkú ọ̀run. Ó kì í sọ ọmọ òkú ọ̀run náà, torí pé lọ́lọ́run tí ìyá àti bàbá ẹ bá tiẹ̀ ti kú. Ó ní nígbà tí bàbá àti ìyá mi bá kọ̀ mí sílẹ̀, ó ní nígbà náà tí àwọn ẹbí mi kọ̀ mí sílẹ̀, tí àwọn ọ̀rẹ́ mi kọ̀ mí sílẹ̀, nígbà náà ni èmi yóò ké pe Olúwa, Elédùmarè yóò tẹ́wọ́ gbà mí. You must have somebody that will adopt you if truly you have a good luck. Má dẹ̀ join àwọn tó jẹ́ ẹlẹ́gbẹ́ rádaràda, ẹlẹ́gbẹ́ àkísà, ẹgbẹ́ játijàti. Wọn ò tí ì ní sáàfù ọ̀sẹ̀ méjì, wọn ò tí ì sáàfù ọ̀gá fójú oṣù méjì, wọn á ti máa sọ fún pé kí ló ọ̀gá wo gan tiẹ̀ níná, ṣe bó ń lo star mi ni, mi ò lè tẹ̀lé mọ́, ó ń lo star mi ni. Mo tẹ̀lé ẹnìkan gbà kan, mi fẹ́ máa sọ̀rọ̀ yẹn jù, á ti yá àwọn díẹ̀ tó mọ̀ mi. Ó bá sọ fún mi pé àpótí ẹ̀rí, ẹni tó ń tẹ̀lé yẹn ó ń lo star ẹni, ó ń lo star mi. Mo wá ronú ara mi, ìgbà tí mi ò tí ì pàdé ẹni, mò ń rìn kiri títì ni nà, orí òkè sórí òkè ni, mi ò láṣọ gidi lára, inú igbó ni mò ń sùn, etí òkun ni mò ń sùn. Mò ń sùn etí òkun fún ọdún 3. CMS wọn ò tí ì sọ di nǹkan tó dà sí ìgbà yẹn. Láti CMS màá rìn débi báǹkì yẹn, mi ò rántí orúkọ ọbẹ̀ yẹn, màá rìn débi báǹkì yẹn, màá wọnú òkun, màá tún jáde, màá tún rìn lọ síbi báǹkì, bóyá màá rẹ́ni tó máa ṣàánú mi.
I'm talking of 96, 97. So I know what I'm talking about. Ọjọ́ 3 mi ò ní jẹ nǹkan kan, ebi á ti pa mí bí ẹni máa kú. Táwọn èèyàn bá wá ṣàdúrà létí òkun ni mo ṣe máa lọ máa jíṣẹ́. Ẹ jẹ́ á gbàdúrà. Màmá, nǹkan báyìí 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 mo máa rí, nǹkan báyìí ni mo rí. Tó bá ń lọ, tọ́rọ̀ yẹn bá tọ́ọ̀chì wọn, tó bá ń lọ ló máa ń fún mi lówó tí mo fi ń jẹun. Ọsàn tẹ́lómi bá lòkù, ẹ bá ń yọjú sẹ́ni yẹn. Ọsàn tẹ́lómi bá lòkù ló máa fún mi pé kí n lọ mu, tàbọ̀ gẹ̀dẹ̀ tó bá jẹkù, tàbí gófà tó bá jẹkù ló máa fún mi pé kí n lọ lò. Ẹ get. Etí òkun ni mo wà fún ọdún 3 ni mo fi wà ń bẹ̀. Nínú òtútù burúkú lọ́gànjọ́ òru tí ò síbi tí mo fẹ́ lọ. Mo wà létí òkun jọ́ kan ní obìnrin kan dé pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Mi ò mọ̀ pé ìyàwó pásítọ̀ tó nítumọ̀ ní CAC ní Abẹ́òkúta, ní Èkó, ní Ìjẹ̀ṣà Tẹ̀dó, ní Odò Ẹran. Odò Ẹran ní church yẹn wà, ó sì wà ń bẹ̀ dé ní. When I'm speaking, I'm speaking with, I will be coming out with proof these days. Kẹ́ má máa wò pé kí ló ń sọ. Ìwọ tó bá tí wọn náà bá ti ní proof, ó lè sọ̀rọ̀. Obìnrin yìí ni mo jíṣẹ́ fún kan láàárín wọn tó jẹ́ kí n mọkọ ẹ̀ tó jálàgbà. Chọ́ọ̀chì wọn ni mo dé tí mo ti ṣàdúrà. Èmi ò tiẹ̀ mọ̀ pọ́kùnrin yẹn, àwọn tó ń bìvù ẹ̀ lọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀. Ibi tó ti ń ṣiṣẹ́, wọ́n jókòó lé, ó lọ jókòó lé oògùn. Oògùn tó jókòó lé kò lè rìn fún odidi ọjọ́ ọdún 3. Wọ́n gbé wá sínú ìsọjí. Kí n tó débi ìsọjí ó ti dé, èmi ò mọ̀. Èmi kàn wọlé bí mo fẹ́ bẹ̀rẹ̀ wá sí ní ṣe wá sí. Ẹ̀mí yẹn ní wo ọkùnrin tó wà lẹ́yìn ẹ̀yẹn níbi àyè akọrin yẹn. Ó yá wojú ẹ̀ kó sọ fún pé intercol me in. Mo dẹ̀ wojú bọ̀dá yẹn, mo ní bọ̀dá ẹ̀ wò mí sà. Ó ní yẹ sà. Mo ní ẹ̀ mọ̀ mi, ó lóun mọ̀ mi. Mo ní èmi náà mọ̀ yín rí. Mo ní bọ̀s ẹ̀mí tó ń gbénú mi ní kí n sọ fún yín pé intercol me in. Mo dẹ̀ sọ fún, mo kàn rí pé ó mirí, ó gbọ́n rí, ó gbọ́n rí. Mo ní kí ló ṣe yín yẹ sà, ẹ wá, mo fẹ́ sọ̀rọ̀ sí yín létí. Mo kàn rí pé bọ́kùnrin yẹn ṣe dìde, gbogbo chọ́ọ̀chì dàrú ni. Níwájú ọba onímájẹ̀mú ni mo ti ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tẹ́ bá sì dé chọ́ọ̀chì CAC yẹn, mi ò fẹ́ dárúkọ ẹ̀ tán ni. Ó wà ní Sùúrùlérè lódò ẹran. Kí ni mo pèrè yẹn sí létí báyìí, ó ṣe bẹ̀rẹ̀ sí ní rìn nìyẹn. Mo ní bọ̀dá kí ló ṣe ń tẹ̀ rìn gàtàgàtà? Àwọn ariwo ta ni. Wọ́n níyàwó ọ̀kan láàárín àwọn alàgbà ló mú wá sínú ìsọjí. Wọ́n ní ọdún kẹta lélẹ́yìí tó ti rìn gbẹ̀yìn. Wọ́n ní ó máa ń wa típà. Wọ́n ní ó lọ sí ibi iṣẹ́ ni. Wọ́n dẹ̀ rí pé drive yẹn máa ń da àwọn èèyàn ń jowú ẹ̀. Wọ́n dẹ̀ fi oògùn àwọn tọ́jọ́ wà, wọ́n dẹ̀ fi oògùn sórí ṣíà fún. Ó jókòó sórí ṣíà ní ò lè rìn. Ìyàwó ẹ̀ ló máa ń lọ ń ṣàǹdí fún ní toilet. Ìyàwó ẹ̀ ló ń gbé lọ́tọ̀, ló ń gbé lọ yàgbẹ́. Wọ́n fẹ́ waste life ẹ̀. Ọlọ́run dẹ̀ tú sílẹ̀. Gbogbo gba yẹn mi ò mọ àwọn aláwo kankan náà, mi ò mọ wòlíì kankan, mi ò mọ àfáà kankan, mi ò mọ anybody. Ìkejì arákejì ni mo wà for 9 months tí mo ti rí áńgẹ́lì. Tó bá sọ pé ẹ̀yin ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run nínú àwọn ìwé orin kérúbù, èdìdí wà ń bẹ, àṣírí wà ń bẹ, ẹja sòótọ́ o, kádẹ́mọ̀ nǹkan tá à ń ṣe. Gbogbo ẹlẹ́gbẹ́ kọ́ ló máa ṣàwo, but ẹlòmíì ní liver, ẹlòmíì ní liver ẹ̀, ó máa dé stage kan tó máa ṣe. It's not a crime. So bí mo ṣe ń sọ̀rọ̀ mi bọ̀, àsìkò kan máa ń wà, àsìkò kan máa ń wà tó jẹ́ pé ẹjọ́ ohun yín yẹn ń wọlé o, canvas. So ẹ káàbọ̀ sàmọ́ kí bàbá. So àsìkò kan máa ń wà tó jẹ́ wípé ẹlẹ́gbẹ́ máa pa ẹlẹ́kún o, ó máa pa ẹlẹ́kún o. Bó o bá jẹ́ pé ìwọ nìyá ẹ̀, ó máa pa ẹlẹ́kún. Tó bá jẹ́ ìwọ ni bàbá ẹ̀, ó máa pa ẹlẹ́kún. Ṣùgbọ́n ẹkún yẹn ń padà bọ̀ wá já sáyọ̀ tẹ́ bá ti wádìí àṣírí ẹgbẹ́ tó jẹ́ tẹ̀dẹ̀ tí ń ṣe nǹkan tó fẹ́. Má expect pé torí o ti bímọ ẹlẹ́gbẹ́, torí náà gbogbo ìgbà nǹkan gbọ́dọ̀ máa dùn, everything gbọ́dọ̀ máa wà rosy, everything gbọ́dọ̀ máa nice. Irọ́ ni o. Ṣé ọmọ tó máa padà wá kọ́lé fún ẹ, padà wá fún ẹ lóyin, padà wá fún ẹ láàádùn jẹ, ṣé kò nígbà tó yàgbẹ́ sí ẹ lára ni? Kò nígbà tó fàtọ̀ tó nutọ̀ tó fàgbẹ́ ni? Bọ́rọ̀ lé ayé ṣe rí nìyẹn o. At times this àwọn ẹlẹ́gbẹ́ wọ́n máa ń ṣe drastic mistake, very unpalatable mistake, unbecoming mistake, the mistake that can make heavens to tear apart. Wọ́n máa ń ṣe tó jẹ́ pé wàá wò pé oh my goodness, what a hell. Wàá wò bí ẹni pé kò jù sómi, wàá wò bí ẹni pé kò yìn níbọn, wàá wò bí ẹni pé kẹ má pàdé mọ́.
Ṣùgbọ́n tó o bá farabalẹ̀, o máa padà jẹ adùn ẹni. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ ni ò farabalẹ̀, wọ́n ti sọ ògo nù nípa lílé irú obìnrin bẹ́ẹ̀ dànù. Wàá fi sùúrù, ọ máa ń fi sùúrù ṣèyàn léṣe ńgbà mí o. Tó o bá fẹ́ wọn tó o bá ní sùúrù, tó o bá jẹ́ obìnrin o ṣọ́ọ̀tì. Tó o bá fẹ́ wọn tó o bá ní sùúrù, tó o bá jọkùnrin o kàgbákò. Thank you very much. Ògbóni kò dígì, ọgbọ́n kò ṣeé digi láìrókùn. Orúkọ tí yìí lágbára sa o. Wọ́n ní gbogbo nǹkan ni ó ní awo, awo káwo ni ká má ṣe. Thank you very much, you are right. So wọ́n máa ń nígbà tí wọ́n máa ń ṣe drastic mistake. Mo ti ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan wípé most of them, àwọn tó jẹ́ ẹlẹ́gbẹ́, wọ́n bí wọn bẹ́ẹ̀ ni. Ìjọ́ tó bí ẹlòmíì ni bàbá ẹ̀ kú, ìjọ́ tó bí ẹlòmíì ni ìyá ẹ̀ kú, but ẹlẹ́gbẹ́ ńlá ni wọ́n dẹ̀ máa survive. Most of them máa ń sábà tọ́ra wọn. Ìyá tí ò ní nǹkan kan, bàbá tí ò ní nǹkan kan lọ́wọ́, tó bá bímọ tọmọ ẹ̀ bá jẹ́ ẹlẹ́gbẹ́, ẹ gbọ́ dáadáa, wọn ò ní mọ bí wọ́n ṣe máa padà rí owó ṣe ìtọ́jú ẹ̀. Bẹ̀rẹ̀ láti ibi ìkómọ, wọn ò ní mọ bó ṣe ṣèkómọ ẹ̀. Àánú á kàn máa dìde lọ́tún lósì ni, àti ibi tó fojú sí àti ibi tó fọkàn sí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn ò mọ̀ọ́mọ̀ ṣèkà fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé kì í ṣe àwọn ni wọ́n ṣe ìkà, ẹ̀mí tó ń gbénu wọn ló ṣèkà yẹn. Ẹ̀mí tó ń gbénu wọn ló ṣèkà yẹn. That's why you must understand them. Kí ni nǹkan tí ẹ̀mí yẹn ń fẹ́? Ẹ gbọ́dọ̀ wádìí ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, á máa da lérú, á máa dọ̀nà rú, á dọ̀nà ọkọ rú, á dọ̀nà ọmọ rú, á dọ̀nà ara ẹ̀ rú. Bó ṣọkùnrin náà ni, á da ọ̀nà ìyàwó rú, á da ọ̀nà ọmọ rú, á dọ̀nà ara ẹ̀ rú. Àwọn èèyàn máa wò níta, wọ́n máa fi rẹ́ni, wọ́n máa fi ṣe yẹ̀yẹ́. Ẹgbẹ́ ni o. Gbogbo ẹ̀kọ́ ni ayé ń ṣe mí, gbogbo ẹ̀kọ́ ni àjẹ́ ń ṣe mí, gbogbo ẹ̀kọ́ ni ẹlẹ́bọlóògùn ń ṣe mí o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹgbẹ́ wa máa ṣe wá, wàá dẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, nǹkan á tún wọ́ọ̀sì sí. Àwọn míì fọ́nì débi pé pásítọ̀ tó lóun fẹ́ ṣe deliverance by force by fire, tó bá ti wọ́nu ẹ̀ pé ẹni ẹlẹ́gbẹ́ ni fílẹ̀, tí ò bá ti dáhùn, wọ́n á dẹ̀ yọ pankẹ́rẹ́, wọ́n á dẹ̀ nà pásítọ̀. Èmi ti rí, mo wà létí òkun gbà kan, ọkùnrin kan lòun wá ṣe deliverance fẹ́lẹ́gbẹ́, ọba bọ́gẹ̀ yẹn sí òwò, ó kù sinmi lára ẹ̀ báyìí, ọba bẹ̀rẹ̀ sí nínà. Lójijì àwọn tó ń nàyàn náà bá bẹ̀rẹ̀ sí. Ọ̀rọ̀ burúkú àtẹ̀rí, ọjọ́ burúkú èṣù gbomi mu ni pásítọ̀ tó ń ná èèyàn tẹ́lẹ̀ ló bá kiri mọ́lẹ̀ ló sá lọ. Ẹ̀ka ọ̀sà ni pásítọ̀ tó ti ń na èèyàn, tó ń nàyàn lẹ́gba, ó bá kiri mọ́lẹ̀ ló bá ń sá lọ. Kí ló dé tí pásítọ̀ ń sáré báyìí? Lọ́mọ yẹn bá jókòó ṣógódó ló bá ń wò. Àṣedìwé tó fi ná ọmọ yẹn, inú ti bí àwọn ẹgbẹ́ ọmọ yẹn. A ò rí nǹkan kan lójúkorojú o pẹ̀lú ojú ara, ṣùgbọ́n tó bá lójú ẹ̀mí àmọ́ tó ń ṣẹlẹ̀. Pásítọ̀ yẹn sáré dé títì. Ẹni tí ò bá ní ọgbọ́n Ọlọ́run, kó ní sùúrù, kó dẹ̀ níná nínú, kò lè bá wọn díì. O gbọ́dọ̀ máa gbàdúrà tó bá ti fẹ́ wọn níyàwó àbò fẹ́ wọn lọ́kọ. Tó o bá àwọn ọlọ́mọ mú kọ́pọ̀lọpọ̀ ṣìṣe. Wọ́n lè mú kó ṣìṣe níbi iṣẹ́, wọ́n lè mú kó ṣìṣe ládùúgbò, wọ́n lè mú kó ṣìṣe láàrin ẹgbẹ́, wọ́n lè mú kó ṣìṣe láàrin ọ̀rẹ́, wọ́n lè mú kó ṣìṣe níwájú ẹni tó fẹ́ràn. Àwọn ẹgbẹ́ yẹn ni tó bá ti fẹ́ gba nǹkan nìyẹn, tó bá ti tètè dá wọn lóhùn. That's the reason why èmi ò kí ń búyàn, mi ò dẹ̀ kí ń judge èèyàn. Tí bá rẹ́ni tó ṣe mistake, àánú ẹ̀ máa ń ṣe mí ni. Kò sẹ́ni tó wọ aṣọ àlà tí inú ẹ̀ dùn pé kó da epo sí. Tẹ bá ti rí ẹni tó wọ aṣọ àlà tí wọ́n wá ń da epo sí aṣọ àlà ẹ̀, ẹ mọ̀ wípé agbára kan lójú tiẹ̀ lọ ló mu. Àánú wa ni wọ́n need, kì í ṣe pé ká tún sọ pé a tún ṣèdájọ́ wọn. Oh my God, I don't know, maybe you can understand what I'm saying. Ayé ẹlòmíì ti bàjẹ́ pátápátá nínú ẹ̀mí kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ wá bàjẹ́ nípa tara. That's why most of the time they need our mercy. Jésù tó sọ̀rọ̀, Ànábì Ísá tó sọ̀rọ̀, odò ẹ̀là tó gbé jáde wípé ẹni tó bá ṣàánú ni èmi yóò ṣàánú fún. Wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ o, ṣùgbọ́n má wàá torí pé wọ́n fẹ́ máa ṣàánú ẹ, wọ́n ń ṣàánú ẹ all the time, wọ́n gbọ́dọ̀ máa ṣàánú ẹ kí wọ́n náà wá máa wùwà wèrè káàkiri. Wọ́n ṣàánú ẹ, ò ṣàánú ara ẹ, wàá bára ẹ níbi tó expect. Kó rí pé níṣẹ́ o, anything tá a bá ń ṣe, kó rí pé òun gangan níṣẹ́ o. Iṣẹ́ kọ́ lówó o.
Àlùbáríkà kórí pé ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Bórí ò bá pé, àlùbáríkà sá fún yàn. So ẹgbẹ́ has come to stay. I will not deceive you. Wọ́n máa ń tù wọ́n ní o. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára wòlíì ńláńlá ní Nàìjíríà tó ń sọ̀rọ̀ tí náà ń yọ wọ́n ní, "I bind you, I cast you, I loose you," kìnnìkan kìnnìkan. Most of them ò kì í pé 70 years kó tó kú dànù. Ẹ tún lọ wádìí ẹ̀. Mo lè má dárúkọ bọ̀, mi ní dárúkọ, torí most of them jẹ́ ọ̀gá fún mi. Ó dẹ̀ máa ń pa mí lẹ́kún pé mi ò rí wọn mọ́. Ó lè ti máa ṣe deliverance, kó máa mú jẹ, kó máa ké, kó máa ṣe. Mo ní ọ̀gá kan, eléyìí ṣe deliverance fún ìyá kan, ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní manifest bíi tiger. Tó ní kó bẹ̀rẹ̀, ó yá, manifest, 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 manifest. What is there? Who are you? Who are you? Hey, what network kíní kan you are you? Ó bá ti pèdè yẹn báyìí, á bẹ̀rẹ̀ sí ní sọ, ah, ó lè lóun ti pọ ọmọ jẹ, òun ti pọkọ jẹ, òun ti pọkọ mẹ́rin, òun ti ṣe kinní kan, òun ti bẹ́ẹ̀rí ọba, òun ti ṣe kinní kan, òun ti ṣe àfẹ́tì ọlọ́pàá, òun àfẹ́tì ìjòyè. Ṣùgbọ́n mi ní parọ́ fún yín, mi ò ní parọ́ fún yín. Ẹni yẹn, ìgbà táwọn expect ló kàn déédéé kú ikú tí ò yé èèyàn. Débi pé àwọn èèyàn gan-an tí wọ́n ń ṣe onímọ̀, wọ́n ń wò nínú ara wọn pé ẹ wá o, how come tẹ́ni fi kú báyìí? How come tẹ́ni fi kú báyìí? Àṣírí ni, wòlíì ńlá ni o, mi ní dárúkọ. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ọ̀rọ̀ àwọn ẹlẹgbẹ́ yẹn ó gba ọgbọ́n. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan, when we say ghost, tá bá sọ pé spirit, tá bá sọ pé force, energy, wọn kì í kú. Ó dìgbà tí ayé bá parẹ́ kí ẹ̀mí ká tó gbé wọn dè. Ẹgbọ́n ilé, tá bá sọ pé ayé parẹ́, individual ayé máa parẹ́ lọ́tọ̀, ìyẹn ni pé èèyàn máa kú. Tẹ́ni ẹ bá ti kú, àwọn ẹ̀mí tó ń bá ṣiṣẹ́, ìgbà yẹn ni wọ́n máa tó free láti lọ bòmíì. Wọ́n ní lẹ́yìn ikú la máa gbé ikú dè, lẹ́yìn ikú la máa lẹ́yìn òpin ayé la máa gbé ikú dè, lẹ́yìn òpin ayé la máa gbé gbogbo àwọn ẹ̀mí àìmọ́ dè. Àṣírí ni gbogbo nǹkan tó wà ní Báíbù. Tọ́lọ́hun ò bá tú fún ẹ, kò lè yé ẹ. Bẹ́ẹ̀ náà ni Quran, o gbọ́dọ̀ ní ẹ̀mí ìtumọ̀ nínú, àìjẹ́ bẹ́ẹ̀ o ò ní lè excel. Ló fi jẹ́ pé ẹ ráwọn àfáà kan tí wọ́n excel, wọ́n ń tayọ, ẹ dẹ̀ ráwọn àfáà míì tó jẹ́ pé wọn ò lè tayọ, torí pé research level faculty oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ó níbi tó gbé nǹkan dé. Reasoning faculty oníkálukú ó ní nǹkan tó gbé. So kò sẹ́ni tó wà láyé tó léèwọ̀, kò dẹ̀ sẹ́ni tó wà láyé tí ò ní ètùtù tó gbọ́dọ̀ máa ṣe. Dandan ní ètùtù. Kódà àwọn Kìrìsìtẹ́nì wọ́n mọ̀ wípé Jésù Kristi ó fi ara ẹ̀ ṣètùtù fáwọn ni, torí pé Jésù mọ̀ pé dandan ní ètùtù. Lẹ́yìn ìgbà tí Jésù ti fara ẹ̀ ṣètùtù, ṣé wọn kì í jẹ oúnjẹ alẹ́ Olúwa nínú church? Lẹ́yìn ìgbà tí Jésù ti fi ara ẹ̀ ṣètùtù, ṣé tó bá dìgbà Christmas, ṣé wọn kì í pa ẹran ọdún? Lẹ́yìn ìgbà tí Jésù ti fi ara ẹ̀ ṣètùtù, ṣé wọn ò kì í ya omi sí mímọ́ nínú church? Lẹ́yìn ìgbà tí Jésù ti fi ara ẹ̀ ṣètùtù, ṣé wọn ò kì í ṣe àdúrà sínú òróró? Lẹ́yìn ìgbà tí Jésù ti fi ara ẹ̀ ṣètùtù, ẹ gbọ́ mi dáadáa, ṣé gbogbo aṣọ ìlékè tẹ́ḿpìlì tó fàya, ó di tẹ́ḿpù mélòó téèyàn wá sọ pé orí òun ti dàrú, òun á wá gbé epo wọnú ẹ̀, téèyàn yẹn ò ní jẹgba apọ́nláṣọ? Májẹ̀mú dúró síbi májẹ̀mú. Àǹtí Bọ́lá, ẹkújọ́ mẹ́ta mà. You are welcome ma. So ibi tí ọ̀rọ̀ dé yìí, èèyàn kan máa máa dààmú káàkiri ní téèyàn bá mọ nǹkan tó yẹ kó ṣe. Ẹ máa rí ẹlòmíì scholar ni, ẹ máa rí ẹlòmíì scholar ńlá ni, tó bá sọ̀rọ̀ ẹ máa fọ́. Nǹkan tí ò yé aráàlú, tí ò yé ọba, tí ò yé joyè, tí ò yé baálẹ̀, tó bá fọ́ sí wẹ́wẹ́ báyìí, ìlú máa tò ní, ìlú máa ṣẹ́tù ni. Ṣùgbọ́n nǹkan kékeré báyìí, wọn ò dẹ̀ ní gbóhùn ẹ̀ lókè, àfìgbà tó bá ṣe kinní yẹn, wọn ò ní jẹ́ ọ́rí. Bí ò dẹ̀ ṣe dẹ̀rẹ̀, wọ́n lè downgrade ẹ̀ débi pé kò ní rí ilé ayé gbé. O gbúdọ̀ wádìí Irú ẹgbẹ́ wo lẹgbẹ́ mi? Irú ẹgbẹ́ wo ni ìyá tó bí mi? Irú ìyá wo ló bí mi náà? Irú ẹ̀dá wo ni bàbá tó bí mi? Ogun wo ló máa ń ja bàbá tó bí mi? Ogun wo ló ja ìyá tó bí mi? Àwọn àṣírí kan wà nù Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ wa ò kí ń fura, ó dẹ̀ wà nù Kùránì náà. Ó ní ìran ọmọ ọkùnrin á wọ ọwọ́ bàbá rẹ̀, ìran ọmọ obìnrin á wọ ọwọ́ ìyá rẹ̀. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Tọ́pìkì bí 100 la lè mú jáde. Ọmọ obìnrin wọ ọwọ́ ìyá ẹ̀. Kò ń ṣe pé bóyá ìyá ẹ̀ jẹ́ oníranù àbí ìyá ẹ̀ jẹ́ aṣẹ́wó àbí ìyá ẹ̀ ṣe kinní kan lòun náà wá ṣaṣẹ́wó, yẹn nìkan kọ́ là ń sọ o. Gbogbo ogun tó ja ìyá ẹ̀ pátápátá àti èyí tí ò fẹ́ jà tó dédé bára ẹ̀ níbẹ̀ àti èyí tí ò fẹ́ ṣe tó dédé rí pé òun ṣe, gbogbo ẹ̀ pátápátá ló máa farahàn nínú ayé òun náà. Oh my goodness. I don't know, maybe you are getting what I'm saying. The heavens will direct our path and make us to understand better. This is the high time. We are calling on a conference very soon. Gbogbo ìwọ tó o bá mọ̀, ìwọ tó o bá ti mọ̀, tó ti wà convicted wípé yes, o lẹ́gbẹ́. Ìpàdé gbogbo ẹlẹ́gbẹ́ ni bàbá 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 ẹgbẹ́ alárágbó Lomé. It will be on seat. Many many ìyá ẹlẹ́gbẹ́ tọ́mọ̀ ń pa ẹgbẹ́, tọ́mọ̀ ń pa ẹgbẹ́ wọn wá. O jẹ́ lọ́yà, o jẹ́ pásítọ̀, o jẹ́ àfáà, o jẹ́ babaláwo, o jẹ́ olówó, o jẹ́ ọlọ́rọ̀, o jẹ́ ará lóyìnbó. Forget about it. You got to be there. You need to learn one or two things. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá wà níbì kan, wàá rí fáwọn èèyàn wọ́n máa excel, ìwọ òdẹ̀ nílé tayọ. So gbogbo ẹwẹ́ ló lé tutù. Ìgbà míì wà, èkuru lásán lẹ́kàn lẹ́ máa fọ́n lálẹ́ ni máa ṣàdúrà. Ìgbà míì wà, òkun lẹ́ máa lọ. Olókun, mo mọ̀ pé ó ní adùn tiẹ̀, ó ní ìyọ̀nú o, ó ní gbogbo nǹkan nínú o, ṣùgbọ́n nínú àìní mi, nínú díẹ̀ tí mo ní, mo wá fún ẹ ní adùn o, káyé mi máa ládùn sí o. O ìyẹn òun ṣe pé o ṣe ritual, man. Why are we like this? Why are we giving problems that we don't need to be giving ourselves to ourselves? So mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe níbi tó dé ọmọ Yorùbá. Gbogbo pé kò ká alẹ́ àbá àwa àrí tá à ń sọ pariwo kiri yìí, wọ́n lè máa pariwo bẹ́ẹ̀ nínú ayé, ṣùgbọ́n tí ìwọ bá ti mọ Ọlọ́run ẹ, tó ti mọ ẹlẹ́dàá ẹ, tó ti mọ irú ẹ̀mí tó ń gbénú ẹ, tó ti dá ara ẹ mọ̀, mo sòótọ́ fún ẹ, kí gbogbo èèyàn máa pariwo pé ara ni wọ́n, kí gbogbo èèyàn máa pariwo pé àwọn òró oúnjẹ jẹ, àwọn òró aṣọ wọ̀, ìwọ máa máa ráṣọ wọ̀ torí pé o ti mọ irú ẹgbẹ́ tó yà, o ti mọ irú ẹgbẹ́ tó ti wá, you have to make research about yourself. You've got to know whom you are. You've got to know irú ẹyẹ wo ló ṣu mí gan, báwo ló ṣe ń ṣe wọ́n nínú ilé wa, ogun wo ló jà wọ́n tí ò gbọ́dọ̀ jà mí, báwo mo ṣe fẹ́ overcome ẹ̀, ìdààmú wo ló bá ìyá tó bí mi tí ò gbọ́dọ̀ pa mí. Mo fẹ́ là ẹnu ẹni la fi ń kọ méje. Ìwọ ló máa sọ pé o fẹ́ ṣe rere. Rere ò ní advertise ara ẹ̀ pé kò ṣeun. Ìwọ ni wọ́n máa sọ pé o fẹ́ ṣe rere láyé tó wá. Ẹlẹ́gbẹ́ omi wà, ẹlẹ́gbẹ́ afẹ́fẹ́ wà, ẹlẹ́gbẹ́ mèrè ó póríṣiríṣi, ẹlẹ́gbẹ́ aláṣọ pupa, ẹlẹ́gbẹ́ aláṣọ dúdú, ẹlẹ́gbẹ́ aláṣọ funfun ó wà. Àwọn ẹlẹ́gbẹ́ onígbé wà, wọ́n á kàn déédéé máa ké ni, wọ́n á ṣàṣe nǹkan kan, wọ́n á máa ké ni, àfi kẹ́ ẹ tù wọ́n tó bá ti ń ké. Àwọn ẹlẹ́gbẹ́ kan dẹ̀ tún wà, tó bá jẹ́ obìnrin ni, tó bá wọlé ẹ, ó máa máa ṣiṣẹ́. Lágbára Ọlọ́run ẹ̀ ní ṣiṣẹ́, àfi tẹ́ ẹ bá tù, tó o bá tún lé pọ́blẹ́mù ni, àfi tẹ́ ẹ bá tù, àìjẹ́ bẹ́ẹ̀ wọn ò ní jẹ́ orílẹ̀ ayé gbé. So nǹkan tọ́lọ́run yàn sígbà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Nǹkan tọ́lọ́run yàn sígbà oníkálukú pé ká máa gbé ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Tó o bá ti mọ bó ṣe fẹ́ gbé, ó kù ẹ̀, ó kù ẹlẹ́dàá ènìyàn o. Excuse me. Ẹ jọ̀ọ́, ta ló wà lórí call yẹn? Hello, I will talk to you later, please. I'm on a call, I'm on a program. Ẹ má bínú. So mo fi Ọlọ́run bẹ̀ wá, mo fi Ọlọ́run bẹ̀ wá. Mo kí Bọ́láńlé Ahmed, ẹkújọ́ mẹ́ta. Mákindé Gbẹ̀ngà Tèmítọ́pẹ́, mo kí ayé wa ò ní dojú, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí.
Ọgbọ́n kò ṣe é digi láìrókùn. Kábíyèsí, mo kí yín, orúkọ yín mo I love the name. Alájà Mẹ́lẹ́ TV, respect. Upward ever, downward never. Gbogbo àwọn alábòsí pátá lọ́lọ́run máa tó àṣírí wọn léyìn lọ́wọ́. Àwọn tí ò ṣe ẹ̀wẹ̀, má jẹ́ kí n sọ̀rọ̀. Èmi mọ̀ pé onínúure ò ní kú sípò kà. Brother mi Sunday Ọlábànjọ Adébánjọ, respect sir. Ẹkùjọ mẹ́ta, gbogbo yín ni mo kí o. So we are going to start it, the awakening movement, by the special grace of God. We are going on awakening movement all over the world. Àwọn kan wà, wọ́n mọ̀ wípé ọmọ èṣù làwọn, wọ́n dẹ̀ láwọn fẹ́ ṣe program èṣù, èṣù day, and nobody can blame them for that. Wọ́n ní point tiwọn. Èmi náà mọ̀ pé ẹlẹ́gbẹ́ ọ̀run ni mí kí n tó délé ayé, mo mọ̀rú ẹ̀dá tí mo jẹ́, but mo dákẹ́ for a long time láti wo èèyàn, torí pé ọ̀gá mi kan máa ń kọrin, Bishop ní ìrótì mi. Bàbá ní mo mọ ohun tẹ́nìyàn jẹ́, mi ò fẹ́ kẹ́nìkan sọ èrò inú rẹ̀ fún mi. Mo mọ ohun tẹ́nìyàn jẹ́. Gbá tí mo wà léwe ooo, bàbá sọ fún mi pé kí n má ṣe gbọ́kàn lénìyàn, ìjákulẹ̀ ní disappointment. Oh, mo mọ ohun tẹ́nìyàn jẹ́, mi ò fẹ́ kẹ́nìkan sọ èrò inú rẹ̀ fún mi. Mo mọ ohun tẹ́nìyàn jẹ́. Tí bàbá yẹn bá ti ń kọrin ẹ̀ máa ní orin tí ò bá bíìtì mu ni bàbá yẹn ń kọ yìí. Ngbà tí mo bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú ayé, ó wá yé mi, ó wá yé mi gan, ó yé mi sí. So bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, inú ayé jìn, orí ẹni nìkan ló fẹ́ kéènìyàn ṣe rere. Àwọn kan wà nínú ayé yìí, wọ́n á pera wọn lágbàáyà, wọ́n á pera wọn lágbàlagbà, ṣùgbọ́n àgbàyà ni wọ́n. Wọ́n á rí ẹ pé o fẹ́ ṣubú báyìí, wọ́n á tún máa encourage ẹ láti ṣe nǹkan tó máa jẹ́ kó tètè ṣubú. Wọ́n á rí ẹ wípé ìgbésẹ̀ tó ń gbé yìí ó léwu fún ẹ. In fact, wọ́n lè dágbádá sí ẹ lọ́rùn. Káre ẹ gbọ́, gbogbo ìgbà tí ọmọ ìyá méjì bá wọlé kọ́ ló máa rẹ́rìn jáde tó bá fẹ́ràn ara wọn dénú. Bọ́ra mi sá, bọ́ra Sunday, message yìí ti gùn ju, ṣé mo máa rí kà báyìí? Àpótí ẹ̀rí program tí wọ́n fẹ́ ṣe Èṣù day is not Satan day o. Ẹ á ti mọ, á ti sọ yẹn. Not devil, Èṣù is our forefathers. Á ti mọ̀ bẹ́ẹ̀, bàbá commentator. Àwa náà retí ọjọ́ yẹn, kọ́lọ̀ ràn mí lọ́wọ́, ó ṣeé ṣe káwa náà débẹ̀. So àwa náà ti gbọ́n pa Èṣù day, àwa náà múra dọjọ́ yẹn, kọ́lọ̀ ń fún wa ṣe. Àní kílẹ̀ Yorùbá ṣáà ti rójú. Elédùmarè tó dá wa ní sílẹ̀ Yorùbá, ó mọ tó ń ṣe. Elédùmarè tó dá àwọn Ọ̀rúnmìlà, tó dá àwọn Àjàgùnmàlè, Olúwo òde ọ̀run, ẹ tó dá Odùduwà, tó dá Ọbàtálá, Ọbàtá Ìsà, ọba takuntakun, tó dá àwọn ìmọ̀lẹ̀ ńláńlá tó rán wá sílẹ̀ Yorùbá, ó mọ tó ń ṣe. And they are trying to cover these things, and we have seen it and we have know that this thing is real and is godly. God knows about it. Ọ̀pọ̀lọpọ̀ generation ló ti parẹ́, ṣùgbọ́n generation, gbogbo generation kan ló parẹ́. Àwọn ìkà tó pera wọn ní colonial master, tó máa ń blow ayé, tó máa ń palẹ̀ ayé rẹ́, gbogbo generation kan ni wọ́n rí parẹ́. Àwọn kan máa escape, àwọn ọmọ irúnmọlẹ̀ kan máa escape tó dẹ̀ sì wà láyé lẹ́ni. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ ṣàìtàn kan náà ni wọ́n escape tí wọ́n sì ń dalẹ̀ ayé rú pẹ̀lú bad knowledge that must be corrected by the few people who their brain and their medulla oblongata has not been dysfunction. Àwọn tọpọlọ wọn tí ò tí lose guard, tọ́dẹ̀ mọ̀kọ́ ọmọ Yorùbá nítòótọ́ làwọn tí wọ́n dẹ̀ tí ìjẹ́jẹ́kújẹ́ dé pé wọn ò ní lè sòótọ́. We are coming together. Ṣe mo máa ń sọ ọmọ ìpín tó bá yá máa wára wa rí, àti ń wára wa dẹ̀ máa ṣèríra wa jù báyìí lọ. Ọlọ́run dẹ̀ máa ràn wá lọ́wọ́, Elédùmarè máa ràn wá lọ́wọ́, á dẹ̀ máa borí. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí kéèyàn ṣánkú, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí kó kóyàn lẹ́rú, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí kógun jà wá. Àwọn èèyàn àwa là ń jara wa lógun. Àwọn èèyàn àwa là ń ṣèkà fúnra wa. But ẹni tó bá gbà kọ́ ṣèkà fóun ni o.
You have to wake up. Tell somebody, please wake up. Ọmọ Yorùbá, jí má sùn. We are the best, but we should not be the best in criticizing elders. We should not be the best in molesting our elders. We should not be the best in being perfect with derogatory messages. Àwọn nǹkan tí ò lè gbé èèyàn ga, àwọn nǹkan tí ò lè gbórílẹ̀-èdè lékè, àwọn nǹkan tí ò lè jẹ́ ká tẹ̀síwájú, àwọn nǹkan tí ò ní ire kankan tó fẹ́ ṣe fún wa. Aláàní di school tá ti máa shift chapter to chapter ìwé nípa odù mímọ́. Àwọn èèyàn wọ́n ṣe ní Bíbélì mímọ́ tó ń treat ẹ̀, tó ní theology school fún. Kí ló bá ìta bá ní ìwé nípa odù mímọ́, tá sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì, nípa àwọn màláíkà, nípa àwọn iwin, nípa àwọn àlùjọ̀nú, nípa àwọn òòṣà lọ́yọ̀ kọ̀ọ̀kan? A ò lè treat ẹ̀ tán tí Jésù àfidé táyà fi parẹ́. Even in theology, we have African traditional religion. Ìgbà yẹn lára ti ń fún mi. Ọ̀gá mi kan máa ń gbàdúrà lójoojúmọ́ tó bá fẹ́, tó bá wà lásẹ̀mblì. A ní, "Oh Lord, dear Father, I pray, guide me to know and to meet the one who doesn't know anything and he knows that he doesn't know anything. That person is wise. He will be taught in time." Ẹni tí ò dá nǹkan kan mọ̀ nínú ayé, tó dẹ̀ mọ̀ pé òun ò mọ̀ nǹkan kan nínú ayé, tó dẹ̀ gbà pé òun ò mọ̀ nǹkan kan nínú ayé, wọ́n ní ọlọ́gbọ́n nínú ẹni bẹ́ẹ̀. Wọ́n ní pé ìmọ̀ àti ẹ̀kọ́ láti lè ṣe rere, láti ṣàṣeyọrí, láti lè jẹ́yàn, wọ́n ní kò ní dùn. Wọ́n ní, "Guide me to know the one who doesn't know anything but he believes he know everything." Wọ́n ní that person is a dangerous friend. Ẹni tí ò mọ̀ nǹkan kan ṣùgbọ́n ó gbàgbọ́ wípé òun mọ̀ gbogbo nǹkan tán nínú ayé, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀, wọ́n ní ọ̀rẹ́ tó léwu ni. Lord, help me to discover them so I can avoid them. Ọlọ́run ràn mí lọ́wọ́, jẹ́ mọ̀ wọ́n o, kí n lè sá fún wọn. Wọ́n ń ṣe ní téèyàn dúró bá jà, wàá sá fún wọn ni. Ọ̀gá mi ẹni, "Oh Lord, help me to know the one who knows and he knows that he knows, he knew that he knows, he knows that he knew." Ó mọ̀ wípé òun mọ̀, òun ti mọ̀ rí, ohun tó ti ṣẹlẹ̀ rí ó yé òun, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yé òun, ohun tó tún máa ṣẹlẹ̀ yé òun. Ó ní jẹ́ kí n mọrú ẹni bẹ́ẹ̀. Ó ní that person is a master, that person is a teacher. Let me know that person so he can teach me, I can learn from them. Mi ò bá ní dárúkọ ọ̀gá mi yẹn bọ̀, tí n bá dárúkọ ẹ̀, Pentecostal pastor ni. A máa wò pé ìwọ tó ti di babaláwo, kí ló ń dárúkọ mi fún? I don't want him to feel intimidated, but it's likely he will come across my message. Ẹ ní bínú o bàbá, iṣẹ́ orílẹ̀ mi wá jẹ́ o, wọ́n ní jẹ́ káàkiri gbogbo ayé ni. A dẹ̀ máa jẹ́ gbogbo ẹni tó ń dààmú, tó ń sáré kiri ilé wòlíì, ilé àfa, ilé babaláwo lé ní, tó ń sáré kiri gbódù, tó ń sáré wọ igbó fáwọ gbó mọ́lẹ̀. Kò sí nǹkan tó bá di o. Bíbélì náà ní wá kiri kó lè rí gbà, kánlẹ̀kùn ká lè ṣílẹ̀kùn fún ẹni o, béèrè kó lè rí gbà. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, gbogbo eré tá à ń sá káàkiri yẹn, kò sí tó dàbí ẹni pé kò mọrú ọmọ tó jẹ́ láyé. Kò sí tó dàbí ẹni pé kò ní olùkọ́ni tó máa máa tọ́ ẹ sọ́nà, olùkọ́ni tó dẹ̀ dáa jù láyé, tí ò ní jẹ́ kó ṣiṣẹ́, tá dẹ̀ dúró tiẹ̀ tó bá dogun, tá dẹ̀ jà fún ẹ, tá gbé àwọn ènìyàn dìde fún ẹ nígbà tó lérò. Olùkọ́ni yẹn, òun gangan ni ẹni tá à ń pè ní orí inú, ẹ̀mí inú. Bàbá wa ọ̀run tá à ń sọ, inú ẹ ló wà. Elédùmarè tá à ń sọ, ó ní ẹ́jẹ̀ǹtì nínú ẹ. La fi ní ká ṣe rere kó lè fojú hàn wá. Tí ibi ẹ bá ti pọ̀ ju rere lọ, wọ́n á gbójú pamọ́. Ọlọ́run ò ní farapamọ́ jẹ wá níyà. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi tó gbọ́ mi lénìí. A ní ṣubú dànù, a ní wálẹ̀, kò ní súwa, kò ní rẹ̀ wá. Agbára àti àṣẹ ìtẹ̀síwájú Ọlọ́run ò ní fi dù wá o. Àánú ajé á bá wa pé lónìí, torí ní ọjọ́ ajé. Ẹni tó bá lówó lọ́wọ́ láyé mọ́ o. Àtèmi àti yín, mo gbàdúrà láàárọ̀ yìí, a ò ní wówó tí o. Wọ́n ní wówó kì í wówó tì, a ò ní wówó tì. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí lénìí, lọ́mọdé lágbà, tó rábíamọ ọmọdé wà, abiyamọ àgbà wà, tó bá tásìkò a máa wọnú yàrá yẹn. Mo gbàdúrà fún yín o. A ní kábàámọ̀ pa wáyé, a ò ní gé kábàámọ̀ jẹ. Abiyamọ wa kò ní dá lábàámọ̀. Ìtí mo sọ lé ní àṣẹ ọ̀rúngún. Mo gbàdúrà fún gbogbo ibi tó ti nílò àdúrà lóde ayé lẹ́ni láti tẹ̀síwájú, kí ọ̀sẹ̀ yìí lè sàn wá, kórí wa lè kórere, Kó lóore wa kó má bàa di ọ̀tá wa, ká má bàa ṣìṣe, ká má bàa ṣubú dànù. Mo gbà á ládùúrà o, afẹ́fẹ́ àánú, afẹ́fẹ́ ire, afẹ́fẹ́ ògo, afẹ́fẹ́ àṣeyọrí, mo béèrè lónìí, ọ̀run kó fẹ́ káàkiri fún wa. Bẹ́ẹ̀ ló máa rí o. Wọ́n ní igun mẹ́rin láyé ní, igun mẹ́rin lówó ní o, igun mẹ́rin ní yàrá, igun mẹ́rin ní sàárè, igun mẹ́rin ní ibùsùn. Mo wá fi igun mẹ́rẹ̀ẹ̀rin márààrún mo fi gbàdúrà. Igun mẹ́rin ayé àtèmi àti gbogbo ọkàn torí broadcast tó ń bá mi ṣíà ẹ̀, igun mẹ́rin ayé ò ní kọ̀yìn sí yín o. Ẹni tí igun mẹ́rin ayé bá kọ̀yìn sí, bó ka Cambridge, ó máa padà máa di anulẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì ni o. Ẹni tí igun mẹ́rin ayé bá kọ̀yìn sí, bó ní gbogbo owó ayé, ó máa padà wà kísà kó tó lọ ni o. Ẹni tí igun mẹ́rin ayé bá kọ̀yìn sí, bó ní gbogbo màálù àgbáyé, ó máa padà jẹ́ gungun kẹ́yìn ẹran ni o. Màmá, bàbá, bùrọ̀dá, sìsá tó ń gbọ́ mi, igun mẹ́rin ayé ò ní kọ̀yìn sí yín, kò ní kọ̀yìn sí mi o. Mi ò mọ̀ bóyá ẹ̀rá mi ṣe. Igun mẹ́rin owó, mo máa gbàdúrà lónìí, bàbá, màmá, bùrọ̀dá, sìsá, ẹni tí igun mẹ́rin owó bá kọ̀yìn sí, tó bá jẹ́ obìnrin ni, ọkọ ẹ̀ lè dọkọ lọ́kọ. Ẹ gbọ́ dáadáa, tó bá jẹ́ ọkùnrin ni, ẹni tí igun mẹ́rin owó bá kọ̀yìn sí, ìyàwó ẹ̀ á dayalaya, kódà ọmọ ẹ̀ lè dọmọ lọ́mọ lójú ẹ̀ tí ò dẹ̀ ní rí nǹkan kan ṣe. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó rí ọ̀rọ̀ iṣẹ́ à, tó ṣàmì àdúrà, tó dẹ̀ fẹ́ mi tọkàntọkàn àti mẹ́sẹ̀jì tá gbélé mi lọ́wọ́, tí kì í ṣe àwọn ìké, àwọn ìkà, àwọn apanijayé, àwọn apanisáyé tó sọ pé àwọn èèyàn gidi. Mo gbà á ládùúrà fún yín o. Igun mẹ́rin owó kò ní bá yín jà, kò ní bá mi jà. Igun mẹ́rin owó kò ní kọ̀yìn sí yín, kò ní kọ̀yìn sí mi o. Igun mẹ́rin owó kò ní kọ̀yìn sí wa tọmọtọmọ, tẹbí tará tí gbogbo ẹni tó fẹ́ wa dénú. Mo wá gbà á ládùúrà, igun mẹ́rin yàrá, ẹni tó bá kọ ẹ̀yìn sí, ẹ gbọ́ dáadáa, ilé máa ń le, ọ̀nà á tún máa nà ni. Mo gbàdúrà fún yín màmá, mo gbàdúrà fún yín bùrọ̀dá, mo gbàdúrà fún yín sìsá, pàápàá jùlọ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn. Igun mẹ́rin yàrá ò ní ní yín lára o. Igun mẹ́rin yàrá ò ní lé yín o. Igun mẹ́rin yàrá ò ní kọ̀yìn sí yín. Bẹ́ẹ̀ ló máa rí o. Akọjú sí yín, akọjú sí mi, á ṣe wá lóore. Mo wá tún gbà ládùúrà, igun mẹ́rin sàárè lábẹ́ bó tilẹ̀ òǹkórí kò ní sáré pè yín, kò ní sáré pè mí o. Yóò máa sáré pè gbogbo ọ̀tá rẹ, yóò máa sáré pè gbogbo abínúkù rẹ, yóò máa sáré pè gbogbo ẹni tó fẹ́ kó wálẹ̀ àti tó fẹ́ kí n wálẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Igun mẹ́rin ibùsùn kọ́ o, kò ní kọ̀yìn sí mi o, kò ní kọ̀yìn sí ọ o. Ẹni tí igun mẹ́rin ibùsùn bá kọ̀yìn sí, tó bá sùn, inú ìnira ni, tó bá jí, inú ìnira ni, bó ṣe ń wọlé, inú ìnira ni, bó ṣe ń jáde, inú ìnira ni. Mo gbà á ládùúà pẹ̀lú àṣẹ Elédùmarè, ọba tó dọ̀run wáyé, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, wípé igun mẹ́rin ibùsùn kò ní dọ̀tá èmi àti ẹ. Bẹ́ẹ̀ ló máa rí láé àti láéláé. Àmín lórúkọ Jésù Olúwo wa. Nọ́mbà tẹ́ máa pè wá sí, mo ti sọ fún yín pé àwa kan wà ní sá fún Jésù. Ẹ fẹ́ ká sá fún Jésù, Ànábì Ìsá, ẹ là ọmọ lójú òyìgìyìgì, àní sá. Ó níbi tá a rìn dé ká tó pàdé, àní sá. Àwọn tànábì mọ́mọ́ náà, èmi ò lè ní kọ́ sáfà nábì mọ́mọ́ o. Faith and religion is a matter of personal conviction. It should not be enforced on anybody. Ìgbàgbọ́ nínú ayé, ẹ̀sìn nínú ayé, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé oníkálukú ló fọwọ́ rẹ̀ tó pé òun fẹ́ ṣe, kì í ṣe nǹkan tó ń force anybody. So èmi ò lè counter any Islamist. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe, èmi ò ní bá yín bú wọn. Tó bá pè mí, màá dá wọn lóhùn, màá dẹ̀ play role mi. I'm just a speaker, I'm just an orator, I'm just growing to be a philosopher, I'm just a researcher, and I love my fatherland, I love my father culture, I love my father heritage. Kò dẹ̀ ní tójú mi bàjẹ́. Mo búra fún Elédùmarè, Elédùmarè dẹ̀ búra fún mi pé kò ní bàjẹ́ lásìkò tiwa. So a máa try gbogbo best tiwa. So ẹ fi ẹ̀sìn, ẹ fẹ́ lẹ́sìn lẹ̀ pẹ̀lú ẹ̀sìn. Ẹ̀sìn ni wọ́n fi kó wa lẹ́rú, ẹ̀sìn ni wọ́n fi bayé ọ̀pọ̀lọpọ̀ wa jẹ́, ẹ̀sìn ló fi dorí nǹkan kodò fún wa. We have to wake up and do.